Ẹ wá farabalẹ̀ gbọ́rọ̀ àgbà gidi.
Tó ọ̀rọ̀ àgbàre o látàgbàlá ọgbọ́n. Arákùnrin kan ló wo màmá rẹ̀ sùnsùnsùn pé ó ti ń ṣàìsàn fọ́jọ́ tó ti pẹ́. Arákùnrin ọ̀hún ti náwó, ó nára o, ó ná gbogbo ohun tó ní pẹ̀lú ara màmá yìí ò sàn. Ìgbà tó wá wò síwájú wò sẹ́yìn, ó wò pé kí lòun lè ṣe sí o. Ló bá ní àfi kóun gbé ìyá òun, kóun lọ jù sínú igbó, kóun má bàa rí mọ́ láéláé títí tí aláyé ò fi dáyé o. Ọjọ́ kan ló bá pàrònú pọ̀, ló bá gbé ìyá ẹ̀, ló bá dinú igbó kìjikìji lórí àpáta ńlá kan níbi tẹ́nìkan kò mọ̀. Bó ṣe ń lọ lójú ọ̀nà tó gbé ìyá ẹ̀ ní kọ́ńkọ́ lọ́rùn, nìyá ń já òdòdó lórí ìrìn bí wọ́n ṣe ń lọ o. Ṣùgbọ́n arákùnrin yóò mọ̀ bí ìyá òun ṣe ń já òdòdó, nìyá ń ju òdòdó sílẹ̀ ní ojú òpó tí wọ́n ń gbà lọ sí orí àpáta ọ̀hún. Ìgbà tárákùnrin yìí débi tó ń lọ tán o, lọ́gán ló gbé ìyá kalẹ̀, ló bá ní Ọlọ́run ó ṣe o, mo bọ́ lọ́wọ́ wàhálà fún tọjọ́ tòní, mo bọ́ lọ́wọ́ wàhálà títí láéláé. Ìyá tó ń gba gbogbo owó lọ́wọ́ mi tí ò jẹ́ kọ́kàn mi balẹ̀, gbogbo ẹ̀ ó ti tán lónìí. Ló bá ń padà lọ sílé. Lọ́gán bó ṣe gbé ìyá òun sílẹ̀ níyà ń wò ó lọ, omijé bọ́ lójú ìyá rẹ̀. Ìyá ò sì mọ nǹkan tó yẹ kó ṣe. Bó ṣe ń lọ lójú ọ̀nà ni ọmọdékùnrin yìí ló bá ṣí ọ̀nà ibi tó gbà wá, kò mójú ọ̀nà mọ́. Bó ṣe ń lọ lójú ọ̀nà níyà rẹ̀ ń ronú pé bóyá ó ṣeé ṣe o kó mọ̀nà àbí kó má mọ̀nà délé tó ń lọ o. Arákùnrin kan bá yọ sí ìyá lójijì nínú aṣọ funfun. Ìyá wò pẹ̀lú ìyanu, pẹ̀lú bí àyà ìyá ṣe já. Ó ní má bẹ̀rù, má fòyà, Elédùmarè ló rán mi sí ọ. Ìwọ arábìnrin yìí, Olódùmarè ní kó béèrè nǹkan méjì tó o bá fẹ́ lọ́wọ́ òun lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, òun ó sì ṣe fún ọ. Ìyá náà bá béèrè, ó ní ẹ dákun, ẹ fún mi lóore ọ̀fẹ́ láti ní ohun tó lè ké pe ọmọ mi níbikíbi tó bá wà, àti pé ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, kẹ́ ẹ fún mi ní àǹfààní tó jẹ́ pé ohunkóhun tí n bá sọ, ọmọ mi ó gbọ́ níbi tó bá wà lójú ọ̀nà ibi tó bá ń gbà lọ. Arákùnrin ni Elédùmarè ti dáhùn ìbéèrè rẹ̀. Bó ṣe di pé ó pe ọmọdékùnrin yìí, bó ṣe ń lọ lójú ọ̀nà, ọmọdékùnrin náà gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ló sọ fún pé ibi tó kọjú sí òun, ibi ìparun ni o, kò sẹ́ni tó ń wọbẹ̀ tó ń padà dé láyọ̀ àtàlàáfíà. Padà sẹ́yìn kó o máa wojú ọ̀nà lọ. Mo já òdòdó, mo sì jù ú sílẹ̀ lójú ọ̀nà. Bá a ṣe ń bọ̀, kó o máa tẹ̀lé òdòdó yìí, òun ni ó sì àtọ́nà rẹ̀ délé. Bí ọmọdékùnrin yìí ṣe ronú kínní yìí tí àyà rẹ̀ já pé ha, ìyá òun ló tún ṣe nǹkan tó tó báyìí fún òun, ló wá padà ó lọ gbé ìyá lórí àpáta ibi tí ìyá wà. Ẹ mọ̀ pé ìyá ni wúrà, bàbá ni dígí o. Lójú ọ̀nà bí wọ́n ṣe ń lọ tó ń gbé ìyá padà lọ sínú ilé ni arákùnrin tó yọ sí i lọ́jọ́ àkọ́kọ́ yìí ló bá tún yọ sí o. Ó ní arábìnrin, kí ló tún fẹ́ kí n ṣe fún ọ? Lẹ́ẹ̀kan sí, béèrè nǹkan méjì míì lọ́wọ́ mi, wọ́n sì ṣe é fún ọ. Bí arákùnrin yìí ṣe béèrè, ó ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún Ọlọ́run ọba kó fún mi ní àlàáfíà, lẹ́yìn àlàáfíà yìí kó sì bá mi dáríjì ọmọ mi, torí ọmọ mi náà ń ṣèyàn burúkú, torí àìsàn tó ń ṣe mí tí ara mi ò yá, òun ló jẹ́ kó lọ gbé mi jìnnà sínú igbó. Arákùnrin yìí wò títí, ó ní ṣé òrí pọ́dájọ́ ọmọlélẹ́ yìí, ṣé nǹkan míì kò sí tó yẹ kó béèrè ni? Ó ní à, òun nìyá tó bí láyé sílé ayé, òun sì ni ọlọ́kọ̀ tó wà wá sílé ayé, ọmọ òun náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀ torí àìsàn yìí ni. Ẹ̀kọ́ tá a kọ́ nínú ọjọ́ tòní, nínú ọ̀rọ̀ àgbà látàgbàlá ọgbọ́n tọjọ́ tòní, òun ni pé kò sí ẹ̀dá náà tó lè dàbí ìyá èèyàn lórílẹ̀ alààyè. Ibi tá a dé yìí, ibi tá a wà yìí, ìyá ni wúrà, bàbá ni dígí. Ọjọ́ tí ìyá bá kú ni wúrà ẹni bàjẹ́, ọjọ́ tí bàbá bá kú, òun náà ni dígí ẹni wọmi o. Láti àgbàlá ọgbọ́n lélẹ́yìí tí wá sí etí ìgbọ̀nyín, Ọpẹ́yẹmí Òyìnwọlá náà ló ti mú wá.